Sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sí etí gbọ̀nyìn. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyìn lẹ́kùnrẹ́rẹ́ ṣáájú, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa lọ́lọ́kan-ò-jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí yóò máa wáyé lónìí láàárín orílẹ̀-èdè Nàìjíríà àti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Benin Republic, ẹni tí ń jẹ́ agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Paul Onuachu ló ti fi èròǹgbà ìfọ̀kànbalẹ̀ hàn wípé àwọn yóò ṣe àṣeyọrí lónìí nígbà tí wọ́n bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Benin Republic ní orílẹ̀-èdè Ivory Coast. Gẹ́gẹ́ bó ti ṣe sọ, ó ní àǹfààní mìíràn tún rèé láti ní nǹkan tó ní ṣe pẹ̀lú ìbáṣepọ̀ pẹ̀lú ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, ìyẹn Gernot Rohr, gẹ́gẹ́ bí ó ti ṣe jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ní àná òde yìí kó tó fi iṣẹ́ náà sílẹ̀. Ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọ́n kùnà láti ṣe àṣeyọrí nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa lọ́jọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ tó kọjá ní pápá ìṣeré Godswill Akpabio ní ìlú Uyo. Báyìí, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti wà ní ipò karùn-ún nínú ìsọ̀rí èyí tí wọ́n wà níbi ìdíje kòmẹ́sẹ̀yọ fún ìtì ìdíje ife ẹ̀yẹ àgbáyé, ìyẹn 2026 FIFA World Cup qualifiers. Eléyìí ló jẹ́ kí àwọn èèyàn máa finá mọ́ wọn wípé wọ́n gbọ́dọ̀ ṣe àṣeyọrí lónìí nígbà tí wọ́n bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Benin Republic. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn Finidi George ló ti sọ di mímọ̀ pé òun àti àwọn agbábọ́ọ̀lù rẹ̀ ni wọ́n wà ní ipò tó dára láti tàbí ẹni gbé padà lórí pápá nígbà tí wọ́n bá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Benin Republic ní pápá ìṣeré kan ní orílẹ̀-èdè Ivory Coast. Ó wá sọ ọ́ di mímọ̀ sí iwájú wípé òun ò lè gbàgbé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá Gernot Rohr fún wípé ó fún un ní àǹfààní àkọ́kọ́ láti ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà lásìkò tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ sí iwájú pé ní ọdún 2019 ni ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá àná fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles, ìyẹn Gernot Rohr, ló fún òun láǹfààní láti ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà. Òun sì dúpẹ́ fún àǹfààní tí ó fún òun yìí. Ó wá sọ di mímọ̀ lákòótán wípé eléyìí kò ní gbégi dínà àti máa na òun àti ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ lónìí tí wọ́n bá ń kojú ní orílẹ̀-èdè Ivory Coast. Ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin tí wọ́n jẹ́ tí ọjọ́ orí wọn wà lábẹ́ ọdún 17, ikọ̀ tí gbogbo èèyàn mọ̀ sí Flamingos, ni wọ́n ti ṣe àṣeyọrí lánàá òde yìí nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Liberia pẹ̀lú àmì ayò 4-0 ní pápá ìṣeré kan ní ìlú Monrovia. Bákan náà ni ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn Bankole Olówó Ògèrè, àti ẹni tí ń ṣe àwọn agbábọ́ọ̀lù obìnrin yìí ni wọ́n rí ọwọ́ mọ́ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà níbi ìdíje kòmẹ́sẹ̀yọ fún ti ife ẹ̀yẹ àgbáyé 2024 FIFA Under 17 Women's World Cup Final èyí tí wọ́n gbá abala àkọ́kọ́ rẹ̀ ní àná. Bákan náà, abala ẹlẹ́ẹ̀kejì ni yóò máa wáyé ní pápá ìṣeré Moshood Abiola tó wà ní ìlú Àbújá tí í ṣe olúìlú orílẹ̀-èdè Nàìjíríà. Níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná ni Shakirat Moshood ti kọ́kọ́ gbá góòlù alákọ̀ọ́kọ́ wọlé fún orílẹ̀-èdè Nàìjíríà ní ìṣẹ́jú 19, nígbà tí Peace Effiong ṣe bẹ́ẹ̀ ó fi ọba lé láti jẹ́ 2. Ní ìtẹ̀síwájú ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù obìnrin Amórí Chidi ó fi ọba lé láti di pé ìfẹsẹ̀wọnsẹ̀ náà ó bọ́ sí àmì 3-0. Níbi àṣekágbá tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà fẹ́ lọ tẹnubọ́ ipò ní ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù obìnrin tí wọ́n gbé wọlé Blessing fi ọba lé láti rí pé ó jẹ́ 4-1, nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Liberia rí góòlù kan dá padà ní ìṣẹ́jú tí ó kù díẹ̀ kí ìfẹsẹ̀wọnsẹ̀ náà kó parí. Ẹ má gbàgbé pé abala ẹlẹ́ẹ̀kejì ni yóò máa wáyé ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀ ní pápá ìṣeré Moshood Abiola ní ìlú Àbújá. Ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré Carlos Alcaraz ló ti wá láti ẹ̀yìn láti fi àgbá wọn Alexander Zverev níbi ìdíje French Open èyí tí àṣekágbá rẹ̀ wáyé lánàá láti jẹ́ ọ̀dọ́ Ọ̀dọ́ agbábọ́ọ̀lù èyí tí yóò gba àmì ẹ̀yẹ náà ní ìgbà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó ti láǹfààní láti kópa níbi irúfẹ́ ìdíje náà. Ẹni ọdún 21 ló figagbága pẹ̀lú Zverev láti rí pé òun wá láti ọwọ́ ẹ̀yìn láti jáwé olúborí pẹ̀lú àmì ayò 6-3, 2-6, 5-7, 6-1, 6-2 ní wákàtí 4 tí wọ́n jọ fi igagbága níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà tó jẹ́ àṣekágbá lánàá. Ẹni tí ó dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn tí wọ́n jẹ́ alátìlẹyìn rẹ̀ àti àwọn ènìyàn tí wọ́n ti nípa pàtàkì nínú ìrìn àjò rẹ̀ láti dé ibi tí ó dé lánàá láti rí pé òun gba àmì ẹ̀yẹ náà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi sínú àkọsílẹ̀ wípé òun náà ló ti fi ìtàn balẹ̀ láti gba irúfẹ́ àmì ẹ̀yẹ yìí lágbo àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ̀ǹkéré. Bákan náà, lágbo ti àwọn obìnrin, Iga Swiatek òun ni ó ṣe bẹ́ẹ̀ ló fi àgbà hàn arábìnrin kan tí orúkọ rẹ̀ jẹ́ Jasmine Paolini pẹ̀lú àmì ayò 6-2, 6-1 láti rí pé òun náà gba ife ẹ̀yẹ ti French Open náà fún ìgbà kẹta ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹni tí ó jẹ́ ọmọ orílẹ̀-èdè France tó ń gbá bọ́ọ̀lù jẹun lọ́wọ́ ẹ̀yìn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, Jules Kounde, ni ó ti ṣe àpèjúwe agbábọ́ọ̀lù tuntun tí wọ́n ṣẹ̀ rà wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, Kylian Mbappe, gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù yìí tó dára jù láàárín àwọn agbábọ́ọ̀lù tó dára. Kounde àti Kylian Mbappe ni wọ́n jọ wà pọ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè wọn, ìyẹn orílẹ̀-èdè France, níbi tí wọ́n ti ń ṣe ìgbáradì fún ìdíje Euro 2024. Bí ẹ kò bá gbàgbé pé àwọn méjèèjì ni wọ́n kojú ara wọn pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù ọ̀tọ̀ọ̀tọ̀ níbi ìdíje UEFA Champions League ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ, níbi tí Jules Kounde ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona tí Kylian Mbappe sì ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù PSG. Kylian Mbappe òun ni ẹni tí ń ṣe Jules Kounde tí wá ṣe àpèjúwe rẹ̀ wípé kò ṣe dá dúró pẹ̀lú ènìyàn kan lọ́wọ́ ẹ̀yìn, bí kò ṣe wípé kí wọ́n pọ̀, kí wọ́n jọ gbárùkù ti ara wọn kí wọ́n tó lè dá agbábọ́ọ̀lù yìí dúró. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé ìdí pàtàkì tí agbábọ́ọ̀lù yìí ṣe yàtọ̀ láàárín àwọn ẹlẹgbẹ́ rẹ̀ òun ni àwọn ipa tó máa ń kó lórí pápá láti máa gbá bọ́ọ̀lù wọlé lóòrèkóòrè. Torí ẹ̀ ló ṣe ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tó dára jù láàárín àwọn agbábọ́ọ̀lù èyí tí ó dára jù. Ẹni tí í ṣe akọ́nimọ̀ọ́gbá àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, Xavi Hernandez, ní ìròyìn tí ń gbé káàkiri wípé ó ṣeéṣe kó lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù kan nínú ìdíje English Premier League lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì lẹ́yìn tí wọ́n lè kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ní nǹkan bí oṣù mélòó kan sẹ́yìn. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ wípé Xavi Hernandez ló fi ara hàn fún ní ìta gbangba fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà lọ́jọ́ Àbámẹ́ta. Eléyìí ló jẹ́ kí àwọn oníròyìn ní orílẹ̀-èdè Spain máa gbé káàkiri ní pé ó ṣeéṣe kí ẹni tí í ṣe akọ́nimọ̀ọ́gbá àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona máa rò ó lọ́kàn láti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù kan ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ó fẹ́ tọ ipasẹ̀ Pep Guardiola, ẹni tí ó fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona sílẹ̀ láti parí ìrìn àjò rẹ̀ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City lọ́wọ́ yìí. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé Xavi Hernandez lásìkò yìí ó fẹ́ darapọ̀ mọ́ àwọn mọ̀lẹ́bí rẹ̀ àti àwọn ọmọ rẹ̀ kí wọ́n jọ jẹ̀gbádùn ara wọn kó tó gba iṣẹ́ kan pàtó lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Lákòótán, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Erik ten Hag, ni àwọn èèyàn ti ń sọ di mímọ̀ lé lórí wípé ní ọ̀sẹ̀ yìí ló ṣeéṣe kí wọ́n gbẹ̀ yán kọ̀ǹkọ̀ nípa ti ọjọ́ iwájú rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ sí iwájú wípé ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ni wọ́n ti ń wòye láti rọ́pò Erik ten Hag nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, níbi tí wọ́n ti ń bá ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ìyẹn Thomas Tuchel, ẹni tí ó ṣẹ̀ fi ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich sílẹ̀ ní nǹkan bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn. Gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe sọ di mímọ̀ wípé ẹnìkan gbòógì nínú àwọn bàbá olówó nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Sir Jim Ratcliffe, ló ti ń bá akọ́nimọ̀ọ́gbá yìí sọ̀rọ̀ láti rí i pé wàá gba iṣẹ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Bí ẹ kò bá gbàgbé pé Erik ten Hag ló ṣe àṣeyọrí fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United níbi tí wọ́n ti jáwé olúborí nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City pẹ̀lú àmì ayò 2-1 láti gba ìdíje FA Cup gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé.
Bí ó ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kọ́ni amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní ju báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá. Ire o, ire kàbìtì.